Ẹ̀yin òṣèré tíátà obìnrin tẹ́ ẹ ti fi ìhòòhò yín bayé jẹ́, ìmáṣẹ́ra alẹ́ yín, ẹ ti fi da ìlú rú, ẹ ti fi ba ayé jẹ́ náà rẹ́dì. Ó yẹ kí ẹ tún ayé ṣe kẹ́ ẹ tó kú. Lẹ́yìn olóṣèré, gbogbo ẹni tó di ayé mú kẹ́kẹ́kẹ́kẹ́, ikú Murphy Àfọlábí, ó yẹ kó lè ju ayé lẹ̀. Ó kọ́lé 20 tí wọ́n yẹ kókè ẹ̀ ti dàrú. Àdénú ọgbà ẹlòmíì, àdénú ọgbà ẹlòmíì, a máa ka mọ́tò 20. Kí ló fẹ́ fi ṣe? Àwọn tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ tí wọ́n nídìí mọ́tò, ó kó fún wọn kó máa gùn. 30 years òní tọ́mọ́kò kú sí Murphy Àfọlábí pé ọjọ́bí tó ṣe 95 náà ni ó ṣe mọ́ láyé rẹ̀, òun gan yóò jiyàn, kò ní gbà. Murphy Àfọlábí, àkókò rẹ̀ tó ni. Ilé ìwẹ̀ tí ń wọ̀ lójoojúmọ́, tí ń wọ̀, tó ti ń wẹ̀, tó ti ń tọ́lẹ̀tì lójoojúmọ́, ìjẹ́ tó bá sọ fún pé ilé ìwẹ̀ yìí náà ni ó ti ṣe àgbákan ikú tí ó pa láyé, yóò jiyàn wọn náà. Ó yẹ kó jẹ́ wáàsí fún ọ. Ibi tí ó kú sí, o ti kọjá mbẹ́ o. Ohun tí ó pa ẹ́, o ti kọjá mbẹ́ o. Ohun tí ó ṣekú pẹ́, o ti kọjá mbẹ́, o ti mọ̀ o, o ti kọjá mbẹ́. Àmọ́ o ti mọ̀ ni, o ti rí, àmọ́ o ti mọ̀ pé òun ni ó pa ẹ́. Gbogbo tí kálukú bá mọ̀ ṣe, á jábọ̀ fọlọ́run jọ kan. Ẹlòmíà máa wo rẹ̀ ń wo pé ṣé òun ó ti kú, wàláyé ó kú jọ kan. Ikú tí ń pọmọdé, tí ń pàgbàlagbà, ikú tí ń pa ẹni tí a ní rokú sí lógún ọdún sóní, 30 years òní, tọ́mọ́kò kú sí Murphy Àfọlábí pé ọjọ́bí tó ṣe 95 náà ni ó ṣe mọ́ láyé rẹ̀, òun gan yóò jiyàn, kò ní gbà. Ikú ó súnmọ́ kálukú wa, ń tẹ̀lé wa lójoojúmọ́. Ikú ń fọ́lọ̀ kálukú wa ni. Ayé tó wà, ayé tó wà, ayé tí èmi àti ẹ wà lónìí tá à ń bẹ́ńbẹ́ yìí, kí ni ohun tó ní ọwọ́ ṣe láyé gan? Kí là ń gbé ayé ṣe? Kí là wọ́n ṣe láyé? Ẹlòmíì ń lu ayé bígbà tí ó ní kó ń bẹ̀. Ẹlòmíì ń lu ayé bígbà tí ó gbé ayé lọ gbére. Ẹlòmíì ń lu ayé bígbà tó jẹ́ sí pé òun nìkan òun lọ́lọ́run dáyé fún. Ẹlòmíì ń lu ayé bígbà tí ẹ̀mí ò ní bọ́ lára rẹ̀. Ẹlòmíì ń lu ayé bígbà tí ò ní kú. Àwọn èèyàn kú lẹ́gbẹ̀ẹ́ lójoojúmọ́, àwọn èèyàn kú ní àwọn èèyàn rẹ ní gbogbo ògbà. Fámìlì ẹ ti kú, bàbá ti kú, ìyá ti kú, tòun ti bẹ́ẹ̀ náà o ò tún múra sí iṣẹ́ Ọlọ́run, ò múra sí dáadáa. Kí láǹfààní owó tó ní láyé tí gbogbo àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ tí ìyá sì ń jẹ wọ́n? Kí láǹfààní ọlá tó ní, gbogbo àwọn tí ń bẹ ní sọ̀ráǹdìsì rẹ ebi ń pa wọ́n? Owó tó ní, a lè tọ́ka sí èèyàn kan tó fàgùnkè, a lè tọ́ka sí ẹnìkan tí ó fàgùnkè nú fámìlì, ó sì ní olówó, ó sì ló dá fún ọ. Ìràwọ̀ rẹ ò tán, ìràwọ̀ rẹ ò tán ìràwọ̀ ẹlòmíì, ìràwọ̀ rẹ ò fi gbé lòmíì ga. Ò láàánú èèyàn, ò láàánú mẹ̀kúnnù. Àfi kó dáa fún wọn nìkan ló ń sáré. Tó bá ṣe dáadáa láyé, tó bá kú, ayé ó sọ ọ́. Tó bá ṣe dàkejì náà, ayé ó sọ ọ́. Irú kú wo ló mọ̀ tó fẹ́ kú gan láyé? Ẹni tí àkókò rẹ̀ bá ti tó, yóò wọbẹ̀, yóò bọ́lẹ̀, yóò sì wọbẹ̀. Murphy Àfọlábí, àkókò rẹ̀ tó ni. Ilé ìwẹ̀ tí ń wọ̀ lójoojúmọ́, tí ń wọ̀, tó ti ń wẹ̀, tó ti ń tọ́lẹ̀tì lójoojúmọ́, Ìjẹ́ tó bá sọ fún pé iléèwé yìí náà ni ó ti ṣe àgbákan ikú tí ó pa láyé, yóò jiyàn. Ìwọ náà ó yẹ kó jẹ́ wáàsí fún ọ. Ibi tí ó kú sí o ti kọjá ń bẹ̀ o. Ihun tí ó pa ẹ́ o ti kọjá ń bẹ̀ o. Ihun tí ó ṣekú pẹ́ o ti kọjá ń bẹ̀, o ti mọ̀ o ti kọjá ń bẹ̀. Àmọ́ o ti mọ̀ ni, o ti rí, àmọ́ o ti mọ̀ pé òun ni ó pa ẹ́. Ikú tí kálukú wọn láyé ó kú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn èèyàn kan bẹ láyé, wọ́n kúkú omi. Àwọn kan láyé, wọ́n kúkú oúnjẹ. Àwọn kan láyé, ọ̀rọ̀ sísọ ni yóò pa wọ́n láyé. Àwọn kan kúkú owó. Àwọn kan bẹ, ikú obìnrin ni wọ́n kú. Gbogbo ẹni bá mọ àléyàn láyé, ó yẹ kó ti máa fura pé ikú obìnrin ni ó padà kú. Ayé tá a wà yìí, gbogbo ẹni tó di ayé mú kẹ́kẹ́kẹ́kẹ́, ikú Murphy Àfọlábí, ó yẹ kó lè ju ayé lẹ̀, kó fi ayé lẹ̀, kó ju ayé lẹ̀, kó bójútó ẹ̀sìn Ọlọ́run. Wọ́n ní o kírun ò kí, wọ́n ní o gbàwẹ̀ ò gbàwẹ̀. Gbogbo ayé rẹ o fi kọ́lé kiri, gbogbo ayé rẹ o fi lé mọ́tò ló fi rà kiri. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ọjọ́ tó o bá kú, tó o bá kọ́ ń bẹ̀, gbogbo ilé tó kọ́ ni wọn ò ní sí ẹ mọ́, mọ́tò tó rà wọn ò ní sí mọ́, gbogbo dúkìá tó o ní ó fi lẹ̀ lọ sáyé, ó fi lẹ̀ lọ sáyé. Dúkìá rẹ ò ní wúlò fún ẹ. Nǹkan tí ó wúlò fún èmi àti ẹ lálùkìyámà, èmi àti ẹ àjọ àbójútó láyé. Ó kọ́lé 20 tí wọ́n ìpókè ẹ̀ ti dàrú. Àdénú ọgbà ẹlòmíì, àdénú ọgbà ẹlòmíì, a máa ka mọ́tò 20. Kí ló fẹ́ fi ṣe? Àwọn tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ tí wọ́n nídìí mọ́tò, ó kó fún wọn kó máa gùn. Àárí àfa tí ó máa ṣe wáàsí, ẹ sá fún ayé, ẹ sá fún ayé. Adélé tiyín náà, wọ́n délé tiyín náà, wọ́n bọ mọ́tò 10, mọ́tò 15. Gbogbo àwọn ọmọ kéwú ni wọ́n sunkún mọ́tò yóò sì fún wọn. Àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ ni wọ́n sunkún mọ́tò yóò sì gbé fún wọn. Àwọn ń sáré ayé tó nítumọ̀, tó jẹ́ sí pé ó lè sùn lálẹ́ yìí sì kó má jí láàárọ̀ ọ̀la. Ẹ̀rù Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run ò wá ba èmi àti ẹ. Ẹ̀rù Ọlọ́run ò bà wá. Ìwọ lérò pé ó dìgbà tí yẹn bá síìkì ni wọ́n máa fura ikú sí. Kò dìgbà tí yẹn bá síìkì. Wàkàwọn mi sahihin mata min ghairi illatin. Mélòó mélòó ẹni tó kú tí Ọlọ́run pa láì ṣàárẹ̀, àkọ́gbọ́ kó kú náà ni, tí ó sùn tí ò ní jí mọ́, tí ó máa lọ, tí ó yọ̀, tí ó sì ṣubú, tí ó sì kú bẹ́ẹ̀. Wákà omi sọ̀kìmí àṣà hínà mina dahari. Mélòó àwọn tó yẹ pé wọ́n ti ń ṣàárẹ̀ bọ̀ látọjọ́ tó ti pẹ́, látọdún tó ti pẹ́, wọ́n ti ń ṣàárẹ̀, wọ́n tún máa ṣẹ̀mí lọ gbére, wọn sì ní kú, Ọlọ́run sì ní pa wọ́n. Ẹni tí ẹ̀rọ kú sí yóò sì kú lójijì tí yóò ṣàárẹ̀. Ẹni tó orí lánàá ó lè kú lọ́la, ẹni tó orí láàárọ̀ ó lè kú ní ọ̀sán, ẹni tó orí lọ́sàn ó lè kú ní alẹ́. Ọlọ́run ò dá ìgbà kan fún wa, kò dá ìgbà, kò dá ìgbà. Tó bá jẹ́ sí pé kálukú wa bá mọ ọjọ́ tí a kú, àbá bá mọ ọjọ́ tí a kó ń bẹ̀ ni, Ẹlòmíì ò ti para rẹ̀ kíkú tó dé, yóò ti parẹ́. Àwọn ń gbé ayé, àwọn ń gbé ayé, kò síbẹ̀rù Ọlọ́run. Ibẹ̀ ni ẹlòmíì àti máa àní ẹlòmíì níbi tí ó mú ayé kankankankan dé, ilẹ̀ ìwọ àti èèyàn ẹjọ́ pààlà ilẹ̀ kò ju ẹsẹ̀ 2, ẹsẹ̀ lágbèsè 2 péré lọ, ó yan dárẹ̀tì. Ẹtújọ fàáfàáfàá débi pé ẹtú kóra yín lọ sọ́gbọ̀n ọlọ́pàá, tòun ti bẹ́ẹ̀ náà, òun náà ni wọ́n padà gbélé yẹn fún. Kí ló dé tí ẹ̀ lè fi kán lè fọra yín? Ìhun tẹ́ bá jọ fà tẹ́ ẹ̀ fi lè fọra yín, ó yẹ kẹ́ mọ̀ kí ikú ó gbà lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Kò wá síbẹ̀rù Ọlọ́run láyé mọ́. Gbogbo ẹ̀yin olóṣèré, ẹ̀yin olóṣèré tí ẹ kù, ìjẹ́ mọ̀ pé kú ń bẹ báyìí. Ẹlòmíì inú yín mi ò lé òkó gbà pé kú ń bẹ. Bọ́lọ̀ ṣe ń pa nínú yín tó kò gbà pé kú ń bẹ. Tó yẹ kó bá gbà pé ikú ń bẹ ni, gbogbo ìhòòhò tó ń rìn kiri nítorí pé ó fẹ́ ṣe fíìmù fáyé ló fi ń rìnrìn kùnrin, ló fi ń wọ ìwọ̀kíwọ̀, ó ṣe é kálẹ̀. Àmọ́ yín àfẹ́ dárúkọ yín ni. Àmọ́ ẹ̀yin olóṣè, ẹ̀yin òṣèré tíátà obìnrin tẹ́ ẹ ti fi ìhòòhò ayé, ìhòòhò yín bayé jẹ́, ìmáṣíra alẹ̀ yín, ẹ ti fi da ìlú rú, ẹ ti fi ba ayé jẹ́ náà rẹ́dì. Ó yẹ kí ẹ tún ayé ṣe kẹ́ ẹ tó kú. Lẹ́yìn olóṣèré tẹ́ ẹ ń wọ̀wọ̀ kíwọ̀, òun tí kò fẹ́ kú, òun ló fẹ́ tayé lọ́rùn, ó fẹ́ tayé lọ́rùn ló ní eyín rẹ̀ ló ń sá, ó sì àlùkìyàmọ̀ rẹ̀, ó sì ti ń bàjẹ́ látàyé lọ. Tí máa ń fi Àfọlábí bá ṣe dáadáa láyé, àwọn èèyàn ó sọ. Tó bá ṣàyídá, àwọn èèyàn ó sọ, àwọn tó súnmọ́ ó sọ, àwọn ò súnmọ́. Àmọ́ ohun tá à ń gbọ́ náà ni pé èèyàn gidi ni, èèyàn dáadáa ni. Gbogbo èèyàn ní tíátà, èèyàn ní fíìmù tó kù tẹ́ ẹjọ́ kùnrin, èèyàn mélòó ló ti ga lára yín?